المصطفى صلى الله عليه وسلم. أحييكم بتحية السلف الصالحين والخلف المسلمين قائلا السلام عليكم ورحمة الله وبركاته. A fẹ́ bá àwọn ọmọ ìyá wa mùsùlùmí ńlẹ̀ káàró òjèrè tá à ń sọ èdè Yorùbá, àwa la fẹ́ bá sọ̀rọ̀. Mo sì fẹ́ ibi tí mo fẹ́ gbà bá wa sọ̀rọ̀ ní ìwòye nípa Islam èyí tí ó wọ ìlú Ìlọrin àti Islam èyí tó wọ ìlú Ìwó. Islam nílẹ̀ Yorùbá generally, àmọ́ lórí àwọn ìlú méjèèjì yìí tí àáfàá wa Àbòtó sọ pé àti Ìlọrin àti Ìwó ọmọ ìyá kan náà ni ẹ́. Mo fẹ́ ká wòye, ká kẹ́kọ̀ọ́. Mo sì fẹ́ sọ fún wa wípé àwọn ẹni Ọlọ́run tí wọ́n mú Islam wọ àwọn ìlú yìí àtàwọn ẹni Ọlọ́run tí wọ́n dé lẹ́yìn wọn tí wọ́n fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀, tí wọ́n fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀, tá a sọ ọ̀rọ̀ àwọn kọ̀ọ̀kan nu wọn bí ní tí wọ́n ń bá bọ̀, kíni ìbí wọn bá dé, níbo ni, kí ló yẹ kí àwọn ọmọ rán sọ lé lórí, kí ló yẹ kó jẹ́ àkọléyà àwa tá a dé lẹ́yìn wọn àbáwá tá à ń bẹ láyé lónìí, táwọn tí ń bọ̀ náà lè sọ pé ìtawà náà ṣe rè bó sì wulẹ̀ kó rí. Sheikh Alimi Al-Allama Al-Mujaddid Al-Mujahid Muassisu Al-Imara Al-Islamiyya fi biladi Ìlọrin. Ó kọ́ wọn gangan, òun náà ni Muhammadu Saleh. Wọ́n pè é ní Jàǹtà, àwọn kan wọ́n ní kò rí bẹ́ẹ̀, Jọ̀ǹtà ni. Ìtọ́ba sáà jẹ́ pé ó jókòó wọn bẹ̀. Ṣé Halim gẹ́gẹ́ bí muassisu Imara Islamiyya, àáfà tó dá Imara Islamiyya lẹ́lu Ìlọrin. Àáfà wa pòfẹ́sọ̀ àgbà láti ìlú Ìlọrin náà, Kanuri, àáfà wa àgbà, wọ́n ní Sheikh Abdulbaki Muhammad muassisu Improtoriyati Sunnati Nabawiyya fi biladi Yorùbá. Àtọ̀pọ̀lọpọ̀ àwọn míì náà tí wọ́n sọ̀rọ̀ pé Sheikh Abdulbaki Muhammad sunna, ẹ̀já àpẹẹrẹ sí sunna iná làwọn wá dálẹ̀ nílùú wo wọn bá ní kẹwọn. Bẹ́ẹ̀ ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, òun náà ni àgbà àfà tó wá láti Sokoto tó ń kọ́ mọ́ ń kí ó ti ń ṣe wáàsí, ọkọjá lọ́yọ̀ọ́, lọ́nà ọkọjá nú ilẹ̀ Yorùbá, ó lọ jókòó sí ìlú Ìlọrin táàyè ti gbà á. Ní tí bàbá yìí rí ṣe mẹ́ta lórí ṣe: ó rí ọmọ kọ́ ní kéwú, ó rí ẹbọ parẹ́, lẹ́yìn ìgbà tó pẹ́ ẹbọ rẹ́, ó rí ọmọ kọ́ ní kéwú. Ẹ̀gbọ́n mi yé nìsín, ká sọ pé ó rí dáwà ṣe, nínú dáwà tó wá ṣe ní ìkọ́mọ́ ní kéwú. Torí ṣé wàá lí mi ó yàtọ̀ nínú gbogbo àfáà ńlẹ̀ káàró jèrè o, odidi àfáà ni. Ní ìtàn fi sọ yí pé tafsiru bàbá nìkan ló pé lọ́jọ́ òun. Ọ̀pọ̀lọpọ̀ tafsiru tí ń bẹ ńlẹ̀ Yorùbá, àwọn onítàn pa wípé kò pé, àmọ́ tí bàbá wa Sheikh Alim nílọrin ó pé. Kìí sọ kọ́ wọn ní Alimi, ṣùgbọ́n tó pé wọ́n ní mọ̀, àwọn èèyàn mọ̀ pé ah, èyí tí ń bẹ lọ́dọ̀ àfáà yìí pé. Nítorí tí ó fi pé ó náà ni pé ibi yẹn ti wá nǹkan pé ń bẹ̀, ẹ̀sẹ̀ pé ń bẹ̀. Bàbá yìí náà tún wá ń bọ̀ lẹ́ni tó yẹ pé n tó pè náà lòun náà fẹ́ fi lọ́lẹ̀. Ó yàtọ̀ sí Islam wa nílẹ̀ káàró òjìrè o. Ẹnu wọn bá tá a rí la ṣe àdẹ̀gbìyànjú. Ẹ lè fi sí Alimi wé àfa kankan nílẹ̀ Yorùbá láti àsìkò rẹ̀ di mo ṣe ń sọ̀rọ̀ yìí. Alákàṣe àwọn àfa mi náà dìde tọ́lọ́ ń gbà fún wa. Ìyìn tí wọ́n rán sọ lé lórí, wọ́n ṣàṣeyọrí lé lórí. Ṣùgbọ́n sí Alimi, òun ló ní dáúlà, ìmára, Emirate, ètò Islam ò ní tó exist ní Ìlọrin. Àáfàá tó pé ni níbi pèpè, ó pèpè, ó sì wáàsí, Ó kọ́ ọmọ ń kéwú. Nǹkan mẹ́ta mo lórí ṣe: ọ̀pọ̀ ẹbọ rẹ, ọ̀pọ̀ àbàjẹ́ rẹ, ọ̀pọ̀ corruption rẹ, ọ̀pọ̀ gbogbo tọ́lọ́run ọ̀fẹ́ rẹ. Ó kọ́, ó train àwọn ọmọ kéwú àtàwọn tí èso ọmọ kéwú. Ṣé wàá límì kì í sọ ọmọ kéwú nìkan ní tẹ̀lé o? Ọmọ kéwú ń tẹ̀lé, ọmọ ogun ń tẹ̀lé, ọmọ kéwú ń tẹ̀lé, ọmọ ogun ń ṣe kíni, ń tẹ̀lé, àwọn rìjálù, àwọn akọni tí wọ́n tó lù dìmú, wọ́n ń tẹ̀lé. Ìkẹta tí bàbá dálẹ̀ lẹ́yìn pé àṣeyọrí kẹta tí ṣé wàá lè mi ṣe, òun náà ni pé asasa dawula alislamiyya, asasa alimarata alislamiyya, tí wọ́n ń pè ní Emirate lónìí, Ìlọrin Emirate, ọ̀dàlẹ̀. Ìyẹn ni pé Islam bàbá ó dé ládé pẹ̀lú authority. Ibi tá a kù sí nílẹ̀ káàró òjòrè yòókù nu. Islam tó wá láti north tó rò Sheikh Alim, ó complete nílọrin. Ọlá tí Ìlọrin ní lórí gbogbo ibikíbi nílẹ̀ káàró òjòrè tí include Ìwó. Látijọ́ tí Sheikh Alim tó ti ṣàṣeyọrí, tí ọmọ wọn Abdulsalam tó jẹ́ ọba alákọ̀ọ́kọ́, Amir Lumuminin alákọ̀ọ́kọ́ nílùú Ìlọrin, kò sáàyè fèégún nú ààfin àti nínú ìlú, kò sáàyè fẹ́ bọ̀ títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ìṣe ń pè ní ìmọ̀ràn Islamiyya nù. That is ọlá tó ní tí Ìlọrin ní lórí Ìwó. Wọ́n á fẹ́ kọ́ alẹ́ kọ́ bílẹ̀ Yorùbá yòókù ṣe rí politically, bí ilẹ̀ Yorùbá yòókù ṣe rí politically, òun ló bí kí Ìwó náà mọ lẹ́nu bó ṣe mọ. Ìwó ló tún fẹ́ jọ lọrin, ṣùgbọ́n òṣèlú tí ń bẹ ní South West ó yàtọ̀ sí tí ń bẹ ní North Central. Òṣèlú tí ń bẹ ní North Central, ọwọ́ àwọn mùsùlùmí ló wà, ọwọ́ àwọn northerner ló wà. Òṣèlú tí ń bẹ ní South West tí a níbí, ọwọ́ àwọn Christian ló wà, kì í sọwọ́ Muslim. Àwa mùsùlùmí kàn ń já fitafita ni. Ọwọ́ wa ló yẹ kó wà, nítorí pé àwa la kọ́kọ́ dé, àwa la sì pọ̀ jù ní South West nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ààrísí tipẹ́tipẹ́. Àkọ́ tí mo fẹ́ jẹ́ kó kílé àṣẹ tí mo sọ wípé Ìlọrin àti Ìwó, mo sì ń sọ nítorí gbogbo ẹnikẹ́ni tó bá níròònú, tó ní làákàyè, sọ pé ó fẹ́ continue sí àwọn ènìyàn Ọlọ́run. Kò sí ẹnìkankan láyé tó fẹ́ dá nǹkan tuntun lẹ̀, kò sí nǹkan tẹ́ lè dálẹ̀ kí ọjọ́ tuntun. Islam wọ́n ti complete ẹ̀. Kò dẹ̀ sí gbìyànjú tó fẹ́ ṣe tó sọ pé ó ju àwọn aṣíwájú wa lọ. Ó kálukú wa á máa gbọ́n lé, á máa ta ìpẹ̀ sí tí ń ṣe ni. Gbogbo wa tá a bá dé lónìí lẹ́yìn alálàáfà, ìmáàmù, àfóńkéwú, òun wá sí ẹ̀yin ọ̀dọ́ tẹ́ fẹ́ ṣe ìgbìyànjú ẹ̀ka táwọn tó ti lọ, ìbò wọn bá dé. Èyí tí wọ́n ń ṣe nílọrin yìí, òun náà lànà náà ṣe nílùú Madina o, òun ló sì lọ padà ṣe nílùú Maka. Islam ní ìpele mẹ́tẹ̀ẹ̀ta tí bàbá Sheikh Alimi ṣe. Islam tó jẹ́ káwọn èèyàn mọ̀ yìí pé ẹbọ ọ̀dá, ó jẹ́ káwọn èèyàn mọ̀ èèwọ̀ tọ́lọ́run ọ̀fẹ́, haram, ó jẹ́ káwọn èèyàn mọ̀ àìmọ̀ kan, ó gbógun ti jahiliya. That's number one tí Alimi tó ṣàṣeyọrí lé lórí. Torílẹ̀ Yorùbá yìí, àtàìmọ̀ kan àtẹnuwọn bá díẹ̀ Islam tá a gbọ́yé lápapọ̀ mọ́ra wọn, débi pé ẹlòmíì ń pa lówe. Kódà àwọn aṣáájú mùsùlùmí wọ́n sọ pé ẹ̀sìn òní a máa sọ̀rọ̀ ilé wa, èmi yóò sọ̀rọ̀ ilé wa o. Ilẹ̀ Yorùbá lẹ ti lè gbọ́ òòrò dẹ̀rí ẹbọ ni, èyí ò sí ńlọrin o. Islam Alimi ó jẹ́ káwọn èèyàn ọmọ jàhílíyà. Kí ni ẹ ń pè ní ignorance? Kí ni kí láì mọ̀ kan? Kí lọ́lọ́run ọ̀fẹ́? Lẹ́yìn náà ọwọ́ apá àwọn èèyàn ní Islam. Inú Islam tó kọ́ wọn lọ́mọ kíw tọkọ kíw, ìgbìyànjú dáwà ni. Kí ẹ pé bàbá yìí kan àjá àfọ akọmọ kíw lásán ara o, àfa tí ń pèpè sí Islam tó complete ni. Torí tafsir tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, wáàsí ìmọ̀ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, tí ń bẹ lọ́dọ̀ Alimi, ìmọ̀ tó pé ni, kódà bí ìmọ̀ àwọn àfa alẹ̀ Yorùbá lọ́jọ́ yìí tí ó pé. Sọ́dọ̀ bẹ́ẹ̀, Islam ò lè pé tí ó bá sí jihad bẹ̀, torí àìmọye àyà Qur'an lọ́nà wọn bá fi sọ.
Súrà kẹtì ẹ̀ ń bẹ tẹ́ pé abala ó kọ jihadi ni Suratul Anfal. So bàbá Sheikh Alim Muhammadu Sọ́ọ̀lì, bóyá jàǹtàlá pé nàbí jùntàlá pé ní o, dáhìyá mọ̀rọ́bí mujahidun wahimam wa mu'assisu al-imara. Gbogbo táìtù tẹ bá rí kẹ́ pé àwọn àfáà nílẹ̀ Yorùbá, ẹ lè gbọ́ mu'assisu ìmara, ẹ lè gbọ́, ẹ sì lè gbọ́ mujahid. Àwọn àfáà ilẹ̀ Yorùbá wọn kì í ṣe mujahidun, ṣùgbọ́n hum ulama du'at muallimun, wọn kì í ṣe mujahidun. Alimi nìkan ni mujahidu alladhi qatala fi sabilillah, tó ṣe jihad sójú ọ̀nà Ọlọ́run. Nam àwọn àkíyèsí tí mo fẹ́ pè àṣe, mo fẹ́ pè àṣe pé ẹ̀yin ọ̀dọ́ tẹ ní tínú yín dáa, ẹ̀yin tó rí yín ò tí ì dàrú, ẹ̀yin tí ẹ fẹ́ràn Islam lóòótọ́, tí ẹ̀yàmẹ̀yà ò bọ́pọlọ yín jẹ́, ẹ̀yàmẹ̀yà tí ò bọ́pọlọ yín jẹ́, ẹ̀yin tó pé Islam ló wù yín, kì í ṣe nǹkan míì, ẹ̀yin tó pé àtàáfà yín àti bàbá yín àti gbogbo ètí ń bẹ lórílẹ̀ ayé kò lè kọ dínà dèdè tọ́lọ́run fẹ́ ká gbọ́ yé nu Islam ala dóhìl kitab wa sunna. Ìtọ́lọ́run bá wí ni o láti inú alukuran àbí ànábì wa ń wí tí wọ́n pè ládìs. Ẹ̀ torí yín ọ̀dàrú, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀ lónìí o. Ẹ̀yin ní ògo ọ̀la nílẹ̀ káàró òjìrè. Ẹ kúrò ní gbogbo àwọn nǹkan tí ò ní jẹ́ ká lọ́la, kódà tó ní òní tó àwọn nǹkan tó pé àwọn tó bá dé lọ́la wọn ó máa béèrè ní pé kí làwa ṣe, torí tá a bá ní kí ni Álímì ṣe náà mo ti sọ qad ala aljahiliya araba aljahiliya. Álímì ó fẹ́nìsì tí wọ́n ń pè ní kúfúrú billah, ṣíríkù, gbogbo nǹkan tó lọ́wọ́ fẹ́. Ẹ̀kejì, ọ̀rọ̀ bá ashabab waljail alislami. Bàbá ó establish àwọn ọmọ, ó establish Islam sí inú àwọn ọ̀dọ́ àtọpọlọ wọn. Àwọn ọ̀dọ́ ń lọ wá di àáfàá lẹ́yìn tiẹ̀ náà, inú wọn lọ́mọ tiẹ̀ náà tó náà di ọba. Ẹ̀kẹta, pèsè pé bàbá ṣe wáàsí lásán àbọ̀ kọ́mọ́nkí ó lásán rárá o. Asasa ìmárata alìsìlámìyà, ó wá dá ìjọba tí ó máa protect tó gbé kalẹ̀, tí ó máa protect ẹ̀, ìjọba ẹni emir. Ẹ wo gbogbo tí mo sọ yìí, àwọn afáàlẹ̀ Yorùbá wọn ò complete gbogbo tẹbọ tán, ẹbọ tó ń wà káàkiri. Ìkejì, àwọn afáàlẹ̀ Yorùbá ẹ̀kọ́ ẹ̀sìn gan ó níwọ̀n bá bí tá a bá dé. Ẹ̀kẹta, àwọn afáàlẹ̀ Yorùbá wọn ò ṣe jihad, nípa bẹ́ẹ̀ wọn à lè rí ìmára Islamiyà dálẹ̀, Islamic Authority. Ìṣìkànnù tí mo fẹ́ kó yé wa ẹ̀yin sábàbù. Àmọ́ Ọlọ́run ta wá lọ́rẹ pẹ̀lú àwọn bàbá wa kan, àwọn àfáà wa kan, tó yẹ pé mo fẹ́ ka mẹ́ta péré nù wọn lẹ́yìn Sheikh Alimi làwọn dé. Àwọn àfáà yẹn wọ́n níṣẹ́ tó yàtọ̀. Tá a bá fẹ́ máa dákọ̀ àfáà mi, àwa máa nírú wọn náà nírú àwọn àfáà yìí. Bàbá wa Kamaludin Al-Adabi, bàbá àlùbáríkà, Habibullahi, Habibullahi wa waliyullah, alim al-kabir. Bàbá yàtọ̀, bàbá dìde nílọrin, ó kọ́ ọmọ nkéwú, ó tún dájọ́ lẹ̀. Bàbá àfáà ni, alimu ni, mufti gbogbo Ìlọrin ńgbà ayé wọn, àfáà àgbà ni, ó dálé kéwúlẹ̀. Bàbá Sheikh Kamaludin wọ́n dálé kéwúlẹ̀. Ilé kéwú bàbá ó dẹ̀ tóbi, ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn ulama ti jáde. Bàbá tàhásùsù tiẹ̀ òun ni bó làwọn èèyàn ó ṣe nímọ̀. Tàhásùsù tiẹ̀ kìí ṣe dídá dáwọ́là lẹ̀ àbí extend dáwọ́là yẹn rárá. Bàbá ó ń pa àwọn èèyàn sí Islam tí wọ́n gbọ́ yé, ó sì ń kọ́ ọmọ ní kéwú. Ó sì rí i pé láti jẹ́ kí ìgbìyànjú ẹ̀sìn ọ̀tàn ká, ó yẹ ká dájọ́ ẹ̀sìn lẹ̀, náà fi dá ìjọ Ansarul Islam, náà fi dálẹ̀ ìjọ Ansarul Islam. Ẹ jẹ́ mọ̀ pé àkọ́kọ́ ọjọ́ tí ọkọ̀ wà ní gbogbo nọ́ọ̀tì nù.
Ìjọ Ansaru Islam ó ṣàṣeyọrí pẹ̀lú láti dá wọn ilé ẹ̀kọ́ lẹ̀. Kì í ṣe ilé kéwú nìkan, kì í ṣe ilé kéwú nìkan. Wọ́n ṣàṣeyọrí láti ní ilé ẹ̀kọ́ even nílùú míì tí èyí ṣe Nàìjíríà. Secondary school wọn lónìí yìí tá à ń sọ̀rọ̀, ó ti wọ bí 20, ó ti wọ bí 20. So bàbá ó yàtọ̀. Sheikh Adam Al-Ilory rahimahumullah jami'a, ilé kí ó làwọn dálẹ̀, àwọn ọ̀dá sùkú lẹ̀, wọn ò sì dájọ́ lẹ̀, àmọ́ wọ́n kọ́ àwọn àfáà tó jẹ́ wípé tírú wọn bá handle ilé kí ó àbí wọ́n handle ìjọ, àwọn èèyàn wọ́n ó sì gbọ́ ọ̀rọ̀ Islam lẹ́nu wọn. Kí wọ́n bàbá mójútó sọ ibu àtàlímì al-arabi al-islami tí ó jẹ́ original àti ti ayé òde òní. Bàbá sì ní muhalafat, wọ́n ní àwọn tírà tó pọ̀, igun kan ni wọ́n, àmọ́ gbogbo ogun irú ẹ̀ náà lọ. Ká sọ pé bàbá ó di Agége mú, Èkó mú. Bàbá Kamal Ìlọrin, wọ́n extend sáwọn ibi yòókù náà. Bẹ́ẹ̀ náà bàbá wa Adam Ali lórí wọn náà extend sáwọn yòókù náà. Bàbá ní base nílọrin, wọ́n sì ní base lẹ́kọ̀ọ́ tó strong tó jẹ́ headquarter. Bẹ́ẹ̀ náà wọ́n ní àwọn ọmọ kíw táwọn náà tó ti dálé kíw lẹ̀, imam èmi ìmáàmù mọ́sálásí. Àwọn méjèèjì wọ́n súnmọ́ra wọn, wọ́n sì yàtọ̀. Ibi wọ́n ti ṣiṣẹ́, àwa náà gbọ́dọ̀ rò ká má kọ́ ẹ̀kọ́ ẹ̀bù nípa kíw. Sheikh Ádámù Al-Ilory ó ṣàṣeyọrí ńbẹ̀. Ká má fi kíw nìkan tó, ká tún wo mẹ́tọ̀dù míì bíi ká dájọ́ lẹ̀ àbí ká dá sùkúù lẹ̀ láti dídèdè nǹkan tá a wòye pé a ní ìdí ẹ̀ lára mùsùlùmí. Sheikh Kamaludeen ó fi yàtọ̀, torí kí ó lásán náà kí bàbá ọmọ náà sọ lé lórí tí wọ́n bàbá rí wípé kí ó nìkan pẹ̀lú àsìkò tá a wà yìí ò tó, ó tún wá dá sùkúù lẹ̀. Tó gba bẹ́ẹ̀, bàbá Kamal ó yàtọ̀, ìyàtọ̀ nínú àfa oníkéwú nílẹ̀ káàró òjèrè. Àwọn àfa ẹ̀ máa tò wọ́n sábẹ́ àwọn wọ̀nyí ni. Àwọn àfa wa kan náà ń bẹ́ o, kéwú àti wáàsí lásán ni wọn ò níjọ. Àwọn kan wọ́n níjọ, wọ́n tó nílé kéwú, ẹ̀ tò wọ́n sábẹ́ àwọn méjì. Àmọ́ Sheikh Abubakar Muhammad, tó bá ṣe yí pé ọ̀rọ̀ ká dá ilé kéwú lẹ̀, bàbá dá ilé kéwú lẹ̀. Ká pé ọ̀rọ̀ ọjọ́ olórí ìjọ Islahudeen ni wọ́n, Murshidu Am li Jama'ati Islahudeen. Tó ẹ̀pọ̀ àwọn tí ń tẹ̀lé bàbá lójú ayé wọn, wọ́n sì ń bẹ lẹ́yìn wọn dì sí tí ìjọ pẹ́ kàkà káàkiri. Wọ́n nílé kéwú náà, wọ́n ní mọ́sálásí, wọ́n láwọn àyímọ̀ oríṣiríṣi. Sheikh Abdulbaki Muhammad ó ṣàṣeyọrí níbi àti kọ́ àwọn ọmọ tí ọ̀pọ̀lọpọ̀ ti di pòfẹ́sọ̀, dókítọ̀ lónìí, tí wọ́n sì tàn ká gbogbo ilẹ̀ káàró òjìrì. Ṣùgbọ́n sọ ibùdáwà súnà ni muhassisu àdáwà al-islamiyya ala manhaji nabiyyi Muhammad sallallahu alaihi wa sallam. Bàbá tí ń pèpè fún súnà nàbí. Lẹ́yìn bàbá, gbogbo àwọn ọmọ kí ó tó dé, wọ́n tó fẹ́ iṣẹ́ yẹn lójú ni. Bẹ̀rẹ̀ látòrí bàbá wa Khalifa tẹ́ dé orí àwọn dàkátìrà, wọ́n fẹ́ iṣẹ́ yẹn lójú. Súnà tí bàbá fẹ́ kó gbilẹ̀ ńlẹ̀ káàró òjìrè, àwọn ọmọ kí wá dé, wọ́n wá fẹ́ lójú débi tó yẹ kó dé. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ọ̀dọ́, kí la fẹ́ mú lára wọn? Kí ló sì yẹ kí á rò níbi táwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí bá ṣe dé? Tọ́ra wà alágbàtà tí wà ní kékeré láti máa ronú sáwọn àgbààgbà alálùbáríkà ìpè ìtí ń sìn rè, kí ló yẹ káà náà wò ṣe lásìkò táwa yìí? Kágbọ́n níbi ọ̀rọ̀ àlámọ̀rí ẹ̀sìn ni Islahudeen tí Sheikh Abubakar Muhammad tó jẹ́ múrṣídù fún Islahudeen yìí, wọ́n àyè kọ́ntínú àwọn ọmọ kí ó sì jáde tí wọ́n ti di òkè tó yẹ pé gbogbo ayé ní jàǹfààní wọn. Islahudeen yìí ó ṣàṣeyọrí gan. Tó bá ṣe é pé nípa kakọ́mọ́ ń kéwú, Markasu Taalimi Al-Arabi Al-Islami Agége, wọ́n ṣàṣeyọrí gan. Gbogbo wọn náà ni o. Bàbá wa Abdulsalam tó wà ní Madu Al-Arabi nílùú Ìbàdàn, torí Ìbàdàn tẹ́ rí, ìlú àwọn àfáà ni o. Ìbàdàn tẹ́ rí, ìlú àwọn àfáà ni o. A rí inú àwọn àfáà wa níwò tó kéwú Ìbàdàn, bẹ́ẹ̀ náà la ṣe rí àwọn Ìbàdàn tán náà kéwú ní Ìwó, ìlú àfáà ni o. Kódà wọn bẹ́ẹ̀ náà àwọn àfáà tọkọ Sheikh Ádámù Àlì lórí ní kéwú tó jẹ́ pé Ìbàdàn ni, ìlú àfáà ni o. Ọkàn jẹ́ yí pé àwọn ìlú kan lè nítàn jùlọ bí Ìlọrin àti Ìwó, ẹ̀tì ìlú ńlá ni, ìlú àlùbáríkà ni. Nítorí orú ọ̀rọ̀ tá a fẹ́ sọ wípé bó o bá ń ronú wípé ọ̀rọ̀ kéwú, àwọn bàbá yìí àpèjúwe ni wọ́n. Tó o bá ń ronú nípa ọ̀rọ̀ súnà, àwọn bàbá yìí àpèjúwe ni wọ́n. Nítorí o bá ronú lọ́wọ́lọ́wọ́ nísìn pé ìṣòro owó ní Yorùbá mùsùlùmí ní lẹ́yìn àwọn bàbá yìí àti lásìkò táwa, ìṣòro márùn-ún ó ń bá Yorùbá mùsùlùmí jà tí agbára dáwọ̀ ẹnìkankan ò tí ì ka lánàá àti lónìí, lánàá àti lónìí. Ìṣòro márùn-ún ó ń bá Yorùbá mùsùlùmí jà, kò dẹ̀ sí ẹnìkankan nínú àwọn tá à ń dá akọ àtàwọn tá à dá akọ tó sì gbìyànjú lẹ̀ káàró òjìrì tó tí ì rí ṣe. Ìyẹn ló yẹ káwa wa tá à ń bẹ lásìkò ìkárònú kájókòó tí bó láṣẹ bó láṣẹ. Ìṣòro márùn. Ìṣòro alákọ̀ọ́kọ́, kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọn nílọrin àti ní north. Wọ́n máa sọ fún yín pé àwọn àfáà lápọ̀nlé, wọ́n níyì, Islam lápọ̀nlé, ó níyì, ó lè tẹnu bá Islam. Gbogbo wóróworó tí yẹn lè sọ́ńbì tó máa bá Islam jẹ́, wọn ò bí ọ̀dà láti Ìlọrin lọ dé north. Kí ló fà ní tí ń bẹ ní north tí ò sí nílẹ̀ káàró òjìrè ní ìṣòro dẹni? No Islamic authority, Islamic kingdom, Islamic emirate. Ètí Ànábì wa pè ní orúkọ alhukumu, alhukumu islami yẹn pé Islamic authority kò sí nílẹ̀ káàró òjìrè. Ó ń bẹ ń lọrin, bó ṣe wulẹ̀ kí wọ́n reduce agbára rẹ̀ mọ́ sí ọba, torí pé ìjọba tá à ń lò Nàìjíríà, democracy tá à ń lò, ó ti lágbára ju Islamic authority lọ. Ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí democracy gbà tí èbó ò tí ì dé, táwọn Christian amúnisìn ò tí ì dé. Islamic authority yẹn ló lágbára nílọrin tí ò sí ìkàkà lókè ẹ̀. Ṣùgbọ́n gbà tí àwọn amúnisìn ti dé, ó ti di igbákejì lẹ́yìn ìjọba. Islamic authority ló kù nílọrin ní north dé Sokoto. Ìyẹn kò sí pàà nílẹ̀ káàró òjòrè, kò Islamic authority. Ìyẹn la fi sọ wípé gbogbo ẹ̀yin ọ̀dọ́ Islam, even àwọn oyè tó yẹ pé Islamic authority ni máa yàn, bá a bá yàn, yọkàn máa jẹ́ táìtù ni. Làwa fi sọ wípé léètò tí ò rújú, àwa a ní jẹ́ oníjà mufti tí Mudiru Markaz yàn, kọ́ máa gbìyànjú authority tó lè jẹ́ kí mufti ọmọ lẹ́yọ̀kan kò sí ń bí, authority tó lè jẹ́ kí mufti ọ function kò sí ń bí. Kí ló wá kù wá kù ń bí? Ká sì dá wà. So tí Mudiru Markaz tí wọ́n bá wò pé ẹni yìí tó mufti sí, kọ́ máa ṣe gbìyànjú so, kò sẹ́ni kátàgbà rẹ̀ kálẹ̀ Yorùbá, torí kò sọ authority. Gbogbo wa à ń jókòó ṣe mítìn ní àkọ́fà ibì kankan nílẹ̀ káàró òjìrè táwa sọ pé gbogbo àwọn mùsùlùmí tí ń bẹ ń lù yìí, wọn ò tó bẹ́ẹ̀. Ní tó bá ti sọ, ọba àwọn oní ọ̀sán gbọlọba ń wá, gbọlọba ń wá. Lẹ́yìn ìjọba, ọba ló tún kù tó lè pàṣẹ ń lù tí ó múlẹ̀. Ń bọ́ wá lọ́ba Islam wà nílẹ̀ Yorùbá. Sọ nípa bẹ́ẹ̀, tí wọ́n bá yan mufti lọ́dọ̀ bàbá wa Mudiru Markaz, ẹ jẹ́ wọn sí wàá sí lọ. Kì í ṣe stand tíá ò ní wípé ká gbógun tì náà, àní gbógun tì. Ọlọ́run ó fún ọ níṣẹ́ Islam ṣe. Nígbà tá a bá ṣiṣẹ́ yẹn dáàyè kan, gbogbo wa padà kó papọ̀, yọ padà form authority Islam. Torí gbà tí wọ́n ń ṣàlàyé lọ, ẹ mọ báwo ni Islam ṣe máa dáàyè authority, ẹ sì mọ kí la ní èdè lásìkò yìí, ẹ sì mọ wípé kí ló dé tàbí á jà sí nǹkan kan. Ẹ wo gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tè láwà àtẹ̀tẹ̀ fẹ́ràn wa, ẹ gbọ́dọ̀ bá wọn bú mufti tẹ́ àfa wa Mudiru Markaz Lágége, Sheikh Habibullah hafidhahullahu ta'ala. Ẹ gbọ́dọ̀ máa bú. Àmọ́ wáàsí wa fún wọn ni pé ẹ máa gbìyànjú lọ, àwa náà gbìyànjú bíi náà ni. Ẹ lọ́tọ́rìtì, àwa náà lọ́tọ́rìtì. So n tó kù wá kù ní ká máa ṣe wáàsí. So wáàsí wá rí àyè sọ pé tó bá jáde pé òun ó ṣe ọmọ sí ṣé táìtù tá a sọ pé ọ̀dà owó kan tó ń jẹ́ lèmi ọ̀jẹ̀ ẹ máa jẹ́ kọ́lá tí a fẹ́ gba àmírù tààwùnù ẹgbà ẹ̀sájà máa ṣe kí ni àmírù tààwùnù lèmi. Ẹ olúwo ọyàn mi ní mufti, the grand mufti Yorùbá land. Kódà a rẹ́gísítà rẹ̀, ẹlòmíì ò lè rẹ́gísítà the grand mufti of Yorùbá land mọ́. Ṣùgbọ́n àwa àní lọ kóòtù, àní dí anybody lọ́wọ́ torí ààyè tá a wà ààyè pépé ní. Mufti tí kódà tí ń bá rí mufti Mudiru Markaz ń pa wọn lé ó kọ tí wọ́n pè wọ́n náà the grand mufti Yorùbá land náà làápè. Ẹ gbọ́n mi nísìn àti mọ̀ pé àáfàá wa lọ́yàn yún ẹ̀ tá máa ṣe wáàsí lọ. Bàbá wa mufti tí wọ́n yàn láti Ìbàdàn, tí bàbá wa ìmáàmù àgbà nìbàdàn tí wọ́n yàn, wọ́n ní mufti àwọn ìmáàmù ni. Ẹ̀yin náà máa ṣe wáàsí lọ. Bàbá dáadáa tiẹ̀ ní bàbá náà. Ẹ máa gbìyànjú gbogbo tọ́lọ̀ bá fún yín. Ẹ máa agbára mi ò kọ́dọ̀ yín, ọ̀rọ̀ mi ò ká ọ̀dọ̀ yín. Ọ̀rọ̀ mufti tí wọ́n yàn ní ọ̀dọ̀ bàbá wa Mudiru Markaz kò ká ọ̀dọ̀ yín, kò ká ọ̀dọ̀ tèmi náà. Ó kálukú ló lẹ́ni tí ń tẹ̀lé. Ẹgbẹ́ mi nìsín, ìfẹ́ ni ajá gbìn síra wa nú ká máa bá ṣe lọ. Ẹ má gbàgbé o, mo ní kẹ́ ẹ ronú dáadáa, ẹ ronú dáadáa, ẹ farabalẹ̀ dáadáa. Gbogbo ẹ tí ń gbọ́rọ̀ mi sí ìṣòro márùn-ún o. Ẹyọ kan náà mo ti sọ ń bẹ o, kò sọ authority. Ṣé authority bá wà, bá a fẹ́ yàn pé mẹ́ta yìí, authority ni ó wà á jọ, yóò wá sọ́dọ̀ ẹyọ kan tẹ́nìkan gbọ́dọ̀ gbé mọ́. Àbákọ̀ sọ authority. Tí wọ́n bá tún wá yàn tán, tí mufti bá tún wá ń gbé àwọn àgbékalẹ̀ bẹ́ẹ̀ báyìí lè ṣe rí irúgbà tẹ́nìkan ní tí bá ń ṣe nǹkan oṣù kọ́mọ gbàwẹ̀ lọ, mufti kílẹ̀ rí sí? Nítorí mufti bá ti sọ ní kò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Tí mufti bá ti sọ̀rọ̀, àmọ́ kò sọ authority tí ó bá ní dá alákẹ́ tó bá tó bẹ̀ lánìí sọ tó lè bọ́ sórí social media àbúrò rédíò kó tó lè ẹ má àríyá má gbàwẹ̀ lẹ́yìn mímọ́ sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀ náà nù. Kò sẹ́nìkan tí ó bá protect Islam ń bí, kò sí onítọ̀hún. Nígbà tí ò ti wá sí wọn kí láàmú ojútó ká máa pèpè. Tó wá bá di pé ọ̀rọ̀ táìtù wá fẹ́ máa dá wà láàlẹ́, àjẹ́ pé àdébí à ń lọ nù, àníbi kàkà tá à ń lọ, àníṣẹ́ kàkà tá a fẹ́ ṣe. Ẹ mójútó sẹ́ ẹ̀fọ́ ọ̀rọ̀ táìtù lẹ. Táìtù ọba àpè 25 làìbọ̀rọ̀ bil asma. Kò sí tá a fẹ́ lò níbi àwọn okọ̀ tá à ń pera wa. Innamal ibra bil musamayat. Ní tá a bá ń ṣe lábẹ́ okọ̀ òun ló ti pàtàkì. Bó ṣe wà ní ìsìn tá a bá jọ ta síra wa ní mufti Ìbàdàn àti mufti Lágége àti mufti tá a yàn láti wò ń bí tí sèmi, tá a bá jọ ta fúnra wa, á kó pọ̀. Àwọn ọmọ wa wọn ò ní máa pàdé ara wọn kán máa bára wọn jà. Àbíkọ́ pé topic èyí ò ní jẹ́ wọ́n rìnà rí topic mi ìtọ́ yẹ kí wọ́n ṣe kíni kán nanu mọ́, àbísẹ́ mi ìtọ́ yẹ kí wọ́n kálukú wọ́n ṣe kíni tẹ̀ ká ṣe. Ẹ mọ̀ wulẹ̀ èyí tó burú jù náà ni ká ní nǹkan nú síra wa. Ọlọ́run kan bẹ̀sìn wa jẹ́ ni yóò bá àrùn wa jẹ́, kò ní gbà kankan lọ́wọ́ wa. A gbọ́dọ̀ ní nǹkan nú síra wa. Ọlọ́run forí jìn àwọn tó bá rò bá bú àwọn, Ọlọ́run forí jìn àwa náà. Tẹ́yìn náà bá rò bí kíni, táyà náà bá rò báyìí náà bú wa, àgbogbo àwa méjèèjì ní kọ́lọ́run jọ forí jìn. Iṣẹ́ ẹni ẹ mójútó. Nǹkan àkọ́kọ́ tọ́jọ́ sọ̀rọ̀ yìí, ara Islam ni. Ọlọ́run ní afa hukumul jahiliyyati yabghun. Àbísẹ́ ẹ fẹ́ tọ́rìtì mi tó yẹ pé kò jẹ́ ti tọ́lọ́hun, kò jẹ́ ti tànàbí Muhammad, kò jẹ́ ti Islam, ṣe ẹ fẹ́ ni? Wa man ahsanu minallahi hukman liqawmin sayuqinun. Ọlọ́run ní ta ni ìjọba rẹ̀ dáa tó ìjọba tòun? Ìjọba wo ló dáa tó ìjọba ti Islam? Nípa bẹ́ẹ̀, Islam, ẹ lọ wò tán ẹ̀, ìmọ̀ ṣiṣẹ́ dé ẹlẹ́ẹ̀karùn-ún yẹn ni tí ṣe alhukumu tánàbí sọ pé tó bá yá hukumu yẹn, òun ni nǹkan tí ọkọ bọ́, tí ó bọ́ mọ́ Islam lọ́wọ́, yóò bọ́ mọ́ lọ́wọ́. Tó bá ti bọ́ mọ́ Islam lọ́wọ́, gbogbo nǹkan yòókù tí ó yọ jáde kúrò lára Islam, tí ó yọ tú, tí ó yẹ ká yọ kúrò ńbẹ, yọ àmọ́ yọ kúrò. Ìkan tí ó wà bàjẹ́ kẹ́yìn lára mùsùlùmí náà nìrun. Òun sì ń bàjẹ́ máa láà lọ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ò kírun mọ́ nígbà tí ò sẹ́ni tí ó pèpè sí, kò tó sẹ́ni tí ó pàṣẹ rẹ̀. So ìṣòro àkọ́kọ́ nìyẹn o. Ìṣòro wo ní ẹlẹ́ẹ̀kejì? Iná ní ummatun wahida.
Tí Kùránì pé wa anna hadhihi ummatukum ummatan wahida. Ọlọ́run níjọ yín ìjọ kan ni. Ṣé ìjọ kan wá ní á? Àwa kan markazi ni wá, àwa kan àdàbí ni á, àwa kan ìsìláhì ni á, àwa kan òǹtọ̀rí pọ̀ ni wá, àwa kan alùsùnà, àwa kan sálàfí harun, àwa kan àsìkàkà. Wa anna hadhihi ummatukum ummatan wahida. Al-Qur'an sọ pé ìjọ yín ìjọ kan náà ni, unity. Wa ana rabbukum fa'buduni wa ana rabbukum fattaquni. Ẹ̀sìn mi, ẹ̀páyà mi. Wádà tó sùfúf, Yorùbá fàkọ́dà rẹ̀, Yorùbá Muslim ó fàkọ́dà rẹ̀. Ìyẹn ni pé ìṣọ̀kan kò sí nílẹ̀ Yorùbá. Gbogbo àwa tá à ń gbé táìtù ìṣọ̀kan, ìṣọ̀kan, àwa nìṣọ̀kan, àwa nìṣọ̀kan, àwa gan mọ̀ pé àwa mùsùlùmí ò tẹ̀lé yín. Kò sẹ́ni tí ò lè pera rẹ̀ ṣọ̀kan báyìí, kò sí ẹnìkan tí ò lè pera rẹ̀ ṣọ̀kan. Gbogbo ìṣọ̀kan tá a ní ní ìsìn, òun gan tó ti ní ìdí kí kákó gbogbo àwọn ìṣọ̀kan jọ kó tó wá ṣọ̀kan padà. Èyí ìṣọ̀kan, wọ́n tó dá ìṣọ̀kan míì lẹ̀, wọ́n tó dá ìṣọ̀kan míì lẹ̀, wọ́n tó dá ìṣọ̀kan míì lẹ̀. Ebi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìmáàmù lásán ló wà. Wọ́n yá ìmáàmù ní Muslim community. Muslim community ọ̀tọ̀ ní bí wọ́n ṣe operate ẹ̀, kò sí lábẹ́ ìmáàmù, òní chairman tiẹ̀ lọ́tọ̀. Lẹ́yìn náà, àwọn Islamic Society wọn ò tẹ̀lé ìmáàmù. Àwọn Islamic Society àìmọye dẹ́ndẹ́ndẹ́ndẹ́ níbẹ̀ tí èèyàn ò sì gbọ́dọ̀ sọ pé òun ó pa wọ́n rẹ́ àbọ̀ òun ó yẹ̀yẹ́ wọn, wọ́n ṣàṣeyọrí ni. Ansarudeen ṣe àṣeyọrí, Nawaru, Anwaru, Muslim Student Society of Nigeria, TMC, MSS, Taawunu, Tadọ́múnù, àwọn Zumura, gbogbo àwọn ìjọ ìjọ ìjọ, Nasfat, Korib, gbogbo wọn bá tàkùn sẹ́ni tí ò láṣeyọrí níbi tó ti ní àṣeyọrí tiẹ̀. Àti sàlàfíà tá àwùyí náà àná láṣeyọrí. Ẹni bá kàn ń ṣàṣejù àbá ń fi mistake láìsí àmọ́ tírìtì ọ̀rọ̀ pé ah, ibi àti ṣàṣejù yìí, bó ni wọ́n ó ṣe ṣe wọn tó wọ́n ṣe ń bẹ̀ sí àwọn àfáànù àti sẹ́ẹ̀fẹ́ tẹ́lẹ̀ tí ṣàṣejù tí ẹ̀jọ́ fẹ́ràn ayé bọ́ bá sọ̀rọ̀, yóò lọ ń bú wọn ni, yóò lọ takò wọn ni, nǹkan mi ni ọgbọ́rọ̀ rẹ sí ọ̀fẹ́ pàkíyèsí ẹ̀ pé ah, ó ti ṣàṣejù ń bí, yóò lọ fẹ́ bú wọn, fẹ́ máa takò wọn ni, yóò lọ kórìíra wọn. Mùsùlùmí ilẹ̀ káàró òjíire ò ní institution kan tó bá gbogbo wọn jọ. Ibi àti yàtọ̀ sí north nù. North ní Islamic Authority, gbogbo ọba yẹn pátápátá, gbogbo ọba tí ń bẹ north pátá, abẹ́ sultan gbogbo wa. Nígbà èbò dẹ́dẹ̀ tó gbé ètò democracy lè lórí, tó ti di pé structure ti pé méjì, structure emirate tó wà lábẹ́ Sokoto, Sultan Sokoto, àti structure àwọn Christian, àwọn West tí wọ́n ń pè ní democracy, tó ti gbéra rẹ̀ lé wọn lórí. Kò sí mọ́ ṣe lè reject new structure àti new authority. Wọn ò dẹ̀ fẹ́ destroy Islamic authority tí ń bẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́pọ̀ nìkan ní bẹ. Kí ni wọ́n ṣe? Wọ́n unite, wọ́n form Jamaatu Nasril Islam. Lẹ́yìn náà wọ́n tún form Supreme Council for Islamic Affairs kó lè kó gbó wa pọ̀ ní Nàìjíríà. Jamaatu Nasril Islam, gbogbo north ló kó pọ̀. Òun ló pa gbogbo àwọn ọba pátápọ̀ àti gbogbo àwọn èèyàn ńláńláńlá nù Islam. Wọ́n dẹ̀ lò ó láti máa fi ní ohun kan léyìí tó yẹ pé ó ràn wọ́n lọ́wọ́ níbi gbogbo àwọn field yòókù tó jẹ́ field ìgbésí ayé téèyàn ò lè sá fún. Lápèjúwe ní politics, ẹ lè sá fún politics. Ìmọ̀nì tẹ̀rí ẹ ní kí o tẹ̀rí ẹ ké ẹ̀sìn tẹ̀rí ẹ ṣe, politics máa affect ni, ó máa penetrate ní sá. So tẹ́ ẹ bá ti ní political power, ìyà ó jẹ ẹ̀sìn yín, yóò tún jẹ àwọn èèyàn yín tí ń ṣẹ̀sìn. But náà tí ò lè, ìyà ò lè jẹ náà tì láìláì dé lọrin. Kí ló dé? Ìṣọ̀kan mùsùlùmí tí ń bẹ ń bẹ, wọ́n sọ̀rọ̀ àwọn di ummatu wahida padà. Tọ́lọ́tọ̀ ni Imara Islamiyya, Islamic Emirate, ọ̀tọ̀ ni ummatu wahida, ìṣọ̀kan, ọ̀tọ̀ ni ìṣọ̀kan. Ìṣọ̀kan yìí, nǹkan mẹ́ta là máa fi ní, nǹkan mẹ́ta là máa fi ní ìṣọ̀kan. Ìyókù ìgbìyànjú àti kóra wa pọ̀ ni. Ìgbìyànjú àti kóra wa pọ̀ ní bẹ́lẹ̀ Yorùbá. Ẹ̀jẹ̀ àpapọ̀, ẹ̀jẹ̀ àpapọ̀, kò dẹ̀ succeed dìsìn, wàláì kò succeed dìsìn. Ṣùgbọ́n tí wọ́n pè ní ummatan wahida, ọgbọ́dọ̀ jẹ́ pé dínú wahid. Ẹ wo bí náà ti ṣe gbóná tó níbi súnfín, súnà dìde láàrin wọn, súnà yẹn ò bà ìṣọ̀kan wọn jẹ́. Tọ́lá dìbí tó yẹ kí wọ́n ti lọ lẹ́yọ̀kan kó wọ́n ṣọ̀kan, wọ́n ṣọ̀kan ni. Ọlọ́ba ní kí àwọn alùsùnà ti bẹ north.
Ìgbà tó di ọ̀rọ̀ sẹ̀ríà, àtàlù súnà àti súnfí, wọ́n dúró lójú kan náà ni. Kápẹ́lẹ̀ Yorùbá ni ìjọ máa lọ ni a ní rójútu ara wa. Ẹ̀yin ọmọ káàró òjèrè, ìjẹ́ ń pè ní mọ́tò wáhídà, wọ́n practice ẹ̀ tọ́jẹ́ sọ̀rọ̀ kejì fẹ́yìn. Ìyẹn ni pé Al-Qur'an ló pè ní mọ́tò wáhídà pé dandan ìjọ kan nìyí, ẹ̀yin lẹ fọ́ra yín, kì í ṣe Ọlọ́run ló fọ́ yín, kì í ṣe Islam gan ló fọ́ yín. Ìjẹ́ sì pé ní mọ́tò wáhídà, nǹkan mẹ́ta ní fi máa jẹ́ mọ́tò wáhídà. One, adil au almanhaj, kí máa nájọ jẹyọ kan, ẹ̀sìn wọn ní north ẹyọ kan ní. Gbogbo àwọn ibi tá a ti yapa síra wa tí àwọn kan fi pẹ́ra wọn ní sunna, masáhìlù ni, kì í ṣe usul. Almasahil, masahil ni pé àwọn issues tó jẹyọ, kì í ṣe àwọn ìpìlẹ̀, kì í ṣe àwọn ìpìlẹ̀ ẹ̀sìn bí ìrun, bí la ilaha illallah, bí ají, bí sakat, kì í ṣe àwọn ìpìlẹ̀. Gbogbo north pátápátá wọ́n máa ń unite, àti súnà ẹbẹ̀ àti súfì bẹ̀, láwọn issues tó kó lè kó bá mùsùlùmí bẹ̀. Àmọ́ níbí wọ́n kàlùkù ọ̀lọ́ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ọmọ ìyá umma wáhídà, ẹ̀sìn kan náà ni wọ́n jọ máa ṣe, manhajù kan náà wọ́n jọ ní. Ẹlẹ́ẹ̀kejì, ìdarí kan náà ni, ìdarí kan náà ni wọ́n ní. Di ẹsẹ̀ gbogbo náà respect àwọn ọba wọn, wọ́n sì gbogbo àwọn ọba náà sì respect ẹnìkan péré bóun lọ̀gá gbogbo àwọn iná ní sultan. Níbí kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Àlọ́ba tá a fẹ́ kóra sí lábẹ́ èyí tí a ní àrígbà fún. Ọlọ́run ṣàánú wa nílẹ̀ káàró òjìrè. So nǹkan ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Nǹkan alákọ̀ọ́kọ́ òun náà ni ẹ̀sìn kan náà. Nǹkan ẹlẹ́ẹ̀kejì òun náà ni ìdarí kan náà. Òun náà fún wa ní ẹlẹ́ẹ̀kẹta ti ṣe ìjọ kan náà. North, ìjọ tí mẹ́mẹ́ kéré torí wọn ò ní ìdí ẹ̀ nígbà wọn ti níjọ tí ò fọ́nká. Àmọ́ tó dé tíjọ fi pọ̀ nílẹ̀ káàró òjìrè ni pé ẹsẹ̀ àìṣọ̀kan wa yóò máa yọ ọ́ lẹ̀ báyìí ni. Tó pé tá a bá ti ṣọ̀kan, ẹni tá a lọ rí máa ké bá níbi ọ̀rọ̀ ẹ̀sìn tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, àní rí èyí tá a bá lọ ké bá gan, ó lè sọ pé àwọ̀ ọ̀rọ̀ wọ́n mú bẹ wọn lápòjú ẹni sìn. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ tí wọ́n ń pera wọn níṣọ̀kan nílẹ̀ Yorùbá ṣe rí, ìmí ìrọwọ́ mú ní state mi tẹnu rẹ̀ ò ní ká, yóò ní bóyá àwọn ìjọba yìí ní kẹ́ lọ rí bá ní state o. Ìjọ kọ̀ọ̀kan níbi tó ti lẹ́nu, tó ti lè bá ìjọba sọ̀rọ̀, àbí tó ti lè bá aráàlú sọ̀rọ̀, àbí tó ti lè bá àwọn ọba sọ̀rọ̀, àbí tó ti lè settle àwọn problem tí wọ́n sì kíni. Nílẹ̀ Yorùbá àlẹ́yọkan. Nílẹ̀ Haúsá, tí wọ́n bá ti report sí Sokoto, kò sí ibi náà wọ́n yanjú ìjọba ń lọ lọ́dọ̀ wọn. Níbi àlébi kan ṣoṣo tá a lè kíni, tá a lè report sí, wọ́n á yanjú. A ní ètò pọ̀ ni bá a ṣe ní League of Imam kápẹ́ lọ́sùn wa ń bì ní United Imam wà, fútọ̀báhù wà, tí ọba League of Imam kankan lọ. Ní gbogbo ilẹ̀ Yorùbá, generally over 90% ti mọ́sálásí àti ìmáàmù ní ọmọ tí ń jẹ́ League of Imam and Alfas. Dábàá pé League of Imam and Alfas, ìjókòó àlùbáríkà ni, wàlá, àwọn ẹni Ọlọ́run ló dálẹ̀. Ó yẹ kó extend, ṣùgbọ́n tó lè fi jẹ́ extend iná ní kápá náà bá ní ọba tí wọ́n gba ọba ẹyọ kan pé ọ̀gá àwọn ni ní north, àwọn ló kó àwọn pọ̀, ló kó àwọn pọ̀, ó kó gbogbo àwọn àfa àpapọ̀ sójú kan náà, ó kọ́ ẹni tí ó kó àwọn pọ̀ àlọ́ba sọ̀rọ̀ wá àlè jẹ́jọ kan náà, àlè lọ́bì kan náà, àlè take decision kan náà, àlè ní stand kan náà. Problem lẹ káàró jèrè ẹ̀kejì nù. Kí ni problem ẹlẹ́ẹ̀kẹta? Òun náà ni alukuwa. Alukuwa, agbára. Alukuran sọ pé wáyé dúró làwọn mọ́sítátà tó mi kú wa ebi èyí bá ti lọ́ta, nǹkan tó fi lè gbára rẹ̀ lẹ̀ lọ́wọ́ táwọn dandan ní kò ní. Ibi ó bá ti rí challenges, solution sí àwọn challenges tí ń face ẹ̀hún, òun ni kú wà, òun lágbára rẹ̀. Tí kò bá ti sí solution fún problems, problem ló máa destroy èèyàn. Nílẹ̀ káàró òjèrè, àwọn kan ń bẹ, Ìsìláàmù ọ̀tá wọn ni, wọ́n gbógun ti Ìsìláàmù. Mùsùlùmí gangan fúnra rẹ̀ níìdí ẹ̀, àwọn kan tó níìdí ó di challenge máa lọ́wọ́ tí ń fèsì, tí ń dà wà láàmú. Gbogbo tó yá ní táà ní, ó mú kẹlòmí ò kú ònú Islam. Gbogbo nǹkan tó ẹ̀ka ní táà sí kí ni táà ní. Ìgbà tí mùsùlùmí bá ń wá ìrànlọ́wọ́, mùsùlùmí ọmọ ẹ̀yẹ tí ó bá rí, yóò lọ ṣọ́ọ̀ṣì, yóò lọ́dọ̀ babaláwo.
Mùsùlùmí wọ́n kò ní Islam látara hospital. Mùsùlùmí látara school ni, school tó lọ ni. Tó bá sọ pé òun ò lè di Christian yóò, kò sì ní lọ sùkúl. Tó bá ní òun ò lè di Christian yóò, kò sì ní rí ìwòsàn. Gbàtà ní ìjẹ́ ń pè ní agbára ní déédéé nǹkan téèyàn fi lè protect tó gbé kalẹ̀ àbí tó gbàgbọ́ àbí nǹkan tí ń ṣe. Agbára yìí ó wá kó sọ́nà mẹ́ta. Agbára yìí pín sí ọ̀nà mélòó? Ọ̀nà mẹ́ta. Owó kọ tá a máa ń pe agbára náà ni agbára tí mo wí, alùkúwà. Lọ́nà wọn bá sọ pé wá ìdúró lẹ́wọ̀n mọ́sítàtẹ́tùm min quwwa. Ẹ̀yin mùsùlùmí, agbára bẹ́ẹ̀ bá pọ̀ lásán tí ó bá ságbára, ọ̀tá yóò yanjú yóò. Ẹ̀yà amúra agbára gbogbo tẹ́ ẹ bá ní lágbára, ẹ múra rẹ̀ lẹ̀. Làwọn sọ pé agbára tá à ń wí, ọ̀nà mẹ́ta ló kíni ló pín sí. Gòsó kankan tí wọ́n ń pè ní Kúránì náà ju agbára náà lọ. Orúkọ kejì tí agbára ní gẹ́gẹ́ bí Alukuran ní al-Izza. Àwọn mọ̀nàfìkì wọ́n ní làyín rọ̀jánà ilal Madinati, tá a bá padà, ọ̀rọ̀ kan wáyé láàrin wọn ní outside the Madina, láàrin wọn àtàwọn ọmọ lẹ́yìn ànábì Muhammad sallam. Wọ́n bá ní tá a bá ti padà dé ìlú Madina, la yurijanna al-a'azzu min al-azal. Àwọn tó ń lágbára, àwọn èèyàn ńláńlá, á ní wọ́n lé ẹ̀yin tẹ́ ẹ̀ lágbára, àwọn ẹ̀yin tẹ́ ẹ̀ tí rọ̀wọ́ mú, á ní wọ́n lé yín jáde kó nùlù Madina. Ọlọ́run wa ní walillahi al-izza. Ọlọ́run ló ní al-izza, authority, agbára. Walil mu'minin, wal rasuli, òjíṣẹ́ rẹ̀ ló ní, wal mu'minin, àwọn olùgbàgbọ́ òdodo ló ní, walakinnal munafikina la ya'lamun. Àwọn mọ̀nàfíkì ò lè mà. Wọ́n sọ wípé àwọn ò ní náwó fáwọn mùsùlùmí. Ọlọ́run ní walillahi khaza'inu samawati wal ard. Ọ̀rọ̀ sánmà tọwọ́ tàwọn ò lè débẹ̀, àtọ̀rọ̀ ilé ayé tá a lè wá, méjèèjì Ọlọ́run lórí méjèèjì. Walakinnal munafikina la yafqahun. Mọ̀nàfíkì ọ̀kan gbàgbọ́ yìí ni wọ́n mọ̀ pé àwa mùsùlùmí náà lọ́lọ́run ó kò lé lọ́wọ́. Islam tí kò bá ti sí power tó fi lè protect ara rẹ̀, tó fi lè protect àwọn tí ń ṣe, tẹ́sìn ó fi rọ̀ wọ́n lọ́rùn, imkaniyat, all needs, tẹ́sìn ó fi rọ̀ yàn lọ́rùn, yìí máa sọ gbogbo àwọn èèyàn bọ́sibílẹ̀ kí wọ́n pọ̀ tó, máa sọ wọ́n sínú ìṣòro. Kódà yọ bẹ̀ sí wọn jẹ́, yọ balẹ̀ ayé tiẹ̀ náà jẹ́. Kí làwọn agbára tá a ní nílẹ̀ Yorùbá? Agbára gangan fúnra rẹ̀, ọ̀nà mẹ́ta wọ́n pín sí. Ọ̀nà mẹ́ta wọ́n pín agbára sí. Agbára kan bẹ, àtọ̀dọ̀ Ọlọ́run ọba àlìkẹ́ ọlá ni. Agbára kan bẹ, àtọ̀dọ̀ Ọlọ́run ọba àlìkẹ́ ọlá ni. Tá a bá ti ní ìmánì, Ọlọ́run promise wa kó òun fún wa. Ìyẹn ni pé agbára àgbọ́yé ẹ̀sìn, agbára ìgbàgbọ́ gidi. Bẹ́ẹ̀ nìkan bá lóun ní ìmánì tí Ọlọ́run ní òsè àti tànàbí ní òsè tó òsè, ìmánì bàrúfù lóní. Rárá, ìmánì pọ̀. Ìmánì rẹ must base on knowledge. Ó gbọ́dọ̀ base lórí ìmọ̀. Ìmọ̀ sì ni ọ̀rọ̀ tọ́lọ́run bá sọ àti tànàbí bá sọ, kápẹ́pẹ́ ẹ̀sìn yìí o. Agbára àgbọ́yé ó ń da Yorùbá mùsùlùmí láàmú, torí tí àgbọ́yé ìbá wà, tí ìmánì ìbá wà, ó máa fún wa ní agbára ìṣọ̀kan. Àmọ́ wọ́n ti tọwọ́ bá àwọn àgbọ́yé yìí oríṣiríṣi ló wà tí wọ́n ti tàn ká sórí gbogbo wa. Ká tẹ̀bà tí pé súfì lẹ́nìkan, súnní lẹ́nìkan, ká máa fi yẹn dájà lẹ̀. Àwọn ọ̀tọ̀ Ọlọ́run ló ní prógámù yẹn, kò dẹ̀ sórí ẹ̀ tí wọ́n gbé sínú wa. Ní ìbáṣe torí kìí ṣe alùsùnà, ní ìbáṣe torí pé kìí ṣe súfì, wọ́n fi borí wa jẹ́ lọ. A sì gbàgbé pé Ọlọ́run kan náà lájọ ní, Muhammad kan náà lájọ ní, Kùránì kan náà lájọ ní, mọ́sáàsì kan náà lájọ wọ̀, ìrun kan náà lájọ kí, kíbílà kan náà ní. Àwọn nǹkan tó tóbi jù tó yẹ kó unite wa, àwọn tí ò wá tóbi tó àwọn nǹkan yìí la fi ń dàrin ara wa rú. Ìyẹn ò lè fún wa ní power. Agbára ẹlẹ́ẹ̀kejì, òun náà ní agbára èèyàn, ọ̀pọ̀ èèyàn, ọ̀pọ̀ èèyàn tó wúlò, ó ṣe ránṣẹ́, ó sì níṣẹ́ ojúṣe tí ń ṣe. Alọ́pọ̀ èèyàn nílẹ̀ káàró òjìrì, ṣùgbọ́n kò wúlò.
Wàláì kò wúlò. Ẹ máa rí ìmáàmù mọ́sálásí yóò dẹ̀ máa jẹ́, kò ní rẹ́ni máa ra mọ́tò fún. Ẹ dẹ̀ máa rí pásítọ̀, yóò ní mission house, yóò ní mission car, yóò ní mission account tí wọ́n máa gba salary. Ìmáàmù ọ̀kadà ni wọ́n máa gùn káàkiri. Agbára tá a pè lágbára òǹkà yìí, agbára òǹkà yìí, wàláì babalá agbára ni. Ọlọ́run ní idh antum qalilun mustad'afuna fil ard. Ẹ ti gbàgbé gbà tẹ kéré lẹ́yìn ọmọlẹ́yìn ànábì, tẹ kéré, mustad'afuna fil ard, gbàgbọ́ ẹ kéré wọn lẹ́ni yín lórílẹ̀ ayé. Àmọ́ ìgbàtẹ́mi ọlọ́wọ́ àrùn yìí lọ́wọ́ máa jẹ́ ẹ̀pọ̀ wa ayyadakum bi nasri, mo àránṣẹ́ mi mo fi ràn yín lọ́wọ́. Àránṣẹ́ Ọlọ́run dẹ̀ rèé lil mu'minin, ẹ bá gbàgbọ́ ni. Ẹni ká kó o sì lè gbàgbọ́ afẹ́ náà bá gbàgbọ́ yìí, gbàgbọ́ yìí kò sì gbọ́ kí mọ́nì rẹ̀ ó dúró dáadáa. Àníyàn èèyàn tí ó dò tẹ́sìn èrò ara àwọn èèyàn tó pé wọ́n gbó kọ síláàmù tó pọ̀ ìwọ̀n tó bá ti pè ẹ jẹ́ fún yín lápèjúwe. Kí ló dé tó fi jẹ́ yí pé gbogbo tí wọ́n bá ti pè ní ìjókòó ìṣọ̀kan àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá kì í rí ti àwọn Yorùbá mùsùlùmí? Wàláì kì í rí ti wọn. Lápèjúwe, tó bá ní ìjókòó ìṣọ̀kan àwọn mọ́sálásí rè, ẹ dẹ̀ rí pé ó lójú mọ́sálásí tọ́mọ̀ pé ẹ̀ exist gbèlè sàtìrí pé àwọn èèyàn náà ó rí ti wọn, wọ́n ní rí ti gbogbo mọ́sálásí. Over 90% mọ́sálásí ni òrẹ́ ní ẹ̀kátá sí pé a wà fún yín. Àìmọye Muslim school tó kálukú kan fi ń jẹun lọ́dọ̀ ara rẹ̀, tó yẹ kó unite, kí mọ́nájú wọn náà, syllabus wọn náà ó unite, kí wọ́n jọ cooperate láàrin ara wọn, kí wọ́n jọ bí àwọn university sáwọn area kọ̀ọ̀kan, wọ́n jọ pawọ́pọ̀. Nothing, nothing. Àwọn èèyàn tí a wọ́n scatter, àwọn èèyàn tí wọ́n kàn gbókọ lórí tí wọ́n ò dó tẹ̀sìn. Kí ló dé? Àwọn èèyàn ntọ́ yẹn wọ́n gbọ́ tí wọ́n fi ní mọ́ni, ntọ́ yẹn wọ́n gbọ́ tí wọ́n fi lágbọ̀yé, tí wọ́n fi ní mọ̀ nípa ẹ̀sìn, wọ́n ò gbọ́. Ẹnì kan lọ bá wọn, àwọn náà lọ bá àfa kankan. Wọ́n kàn pọ̀ pọ̀ ya bá lásán, al-asma bila din, ó kọ lásán tí ò ní sẹ́sìn. Ẹlòmíì wọ́n máa pè ní Muhammadu Abdulrasaq, kò tẹ̀lé dé mọ́sálásí. Agbára ọ̀pọ̀ èèyàn. Agbára ẹlẹ́ẹ̀kẹta náà ní capacity, bí agbára àwọn resources, bí àwọn agbára téèyàn máa ń pìpìà, ìbọn agbára ni, petrol agbára ni, technology agbára ni, media agbára ni. Ẹgbọ́n mi sìn, èèyàn tó nímọ̀ agbára ni. Ìmkàníyà, nǹkan pè ní ìmkàníyà ni pé capacity, ìyẹn ni pé àwọn nǹkan téèyàn lè fi ṣe nǹkan. Mo ní agbára àti ṣe báyìí, mo ní agbára àti ṣe báyìí. Tí a bá ní agbára àti ṣe nǹkan, ẹgbọ́n mi sìn, ìyàwó ní jẹ́ mùsùlùmí débi tó jẹ́. Kìí sì ṣe pé àrí mùsùlùmí, enough Muslim, we have enough Muslim lecturer, enough Muslim politician, we have enough, wàláì, enough Muslim gbogbo field á ní. Ṣùgbọ́n kí ni problem wọn? Wọn à kó jọ. Kí ló dé tí wọn fi kó jọ? Kò ságbọ̀yé tí ó kàn jọ. Wọ́n ti pọ́ńsì àwọn àgbọ̀yé tí ń bẹ lórí àwọn mùsùlùmí, wọ́n ti fi takora wọn. Ẹlòmíì gan kò tiẹ̀ mọ̀ pọ́ yẹ kóun ò tiẹ̀ wà pẹ̀lú jàmáà mùsùlùmí, kọ̀mọ̀pọ̀ yà á sọ̀kan, kọ̀mọ̀pá ní ìdí ẹ̀. Structure tó èbò gbé sórí tó gbé wá wọn, ó ti ń wo kọ́ńkàlùkù mọ̀ wò pé ah, wọ́n á ti gbé structure ìkalẹ̀, kí la tó ní èdì mọ́? Structure tí Islam ńkọ́? Ètò tí Islam ńkọ́? Nǹkan ti ṣàgbọ́yé wa, nǹkan tó ṣàgbọ́yé wa nǹkan jẹ́ ká mọ̀ yàtọ̀ láàrin Islam àtẹ̀sìn mi. Gbogbo nǹkan tí wọ́n bá ti gbé wá báyìí, àjọ ń ṣe lọ ni. So mùsùlùmí ọ̀lẹ lágbọ̀ọ́yé, ọ̀lẹ lérò, ó tún wá lẹ ní capacity nǹkan ní tó lè fi ṣe ayé, tó lè fi ṣe èèyàn, tó sì fi lè ṣe àyè tó wà. Nǹkan tá a lè fi ṣe ayé, gbogbo àyè tá a wà náà tó tí àyè yẹn nídìí, táwọn èèyàn nídìí láàyè wọn, tó pé táwọn èèyàn bá láwọn ọmọ tẹ̀lé wa ní tí wọ́n nídìí á present ẹ̀ fún wọ́n, nídìí hospital á present ẹ̀ fún wọ́n, nídìí university á present ẹ̀ fún wọ́n, nídìí journalist, wọ́n nídìí lawyer, òun rèé, accountable ni. Gbogbo àwọn nǹkan bá a ní gan àgbọ̀yé wọ́n ṣe pé Abdulrasaq Muhammad ló kọ rẹ̀, kò dẹ̀ sí ẹ̀kan lọ́pọlọ rẹ̀, kò ságbọ̀yé Islam kan lọ́pọlọ rẹ̀. Sọgbà bẹ́ẹ̀ kò lè move with anybody, kò lè wúlò fún anybody. Ibi mo sọ ohun ẹ̀dá kan ìjà gbọ́ yìí o. Ìṣòro kẹta ńlẹ̀ Yorùbá nìyẹn o, ìṣòro àìlágbára àgbọ́yé.
àti àìní agbára èrò àti àìní agbára ohun èlò. Torí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kò sí kankan tí ẹ̀ bá láàkẹ́ ọ̀kan bẹ́ẹ̀. Mo ní gbogbo nǹkan tí mo fẹ́ lò, ṣùgbọ́n àgbọ̀yé ni ò sí táwọn èèyàn mi. Wọn kálukú máa sọ gbọ́n tó fẹ́ lò, yóò sọ di personal àti ẹni o. Àwọn lọ́yà rèé o, a ní lọ́yà o, a ní lọ́yà o, bẹ̀tẹ̀ kò sí wúmọ̀ tí ó lò lọ́yà. Aláwọn Muslim lọ́yà tí wọ́n pọ̀ gan, kódà aláwọn adájọ́ bẹ̀ táwọn àwo làwọn èèyàn máa wò pé wọ́n rà wọ́n ń sẹ́, wọ́n fi àwọn síbi táwọn wà. Àìmọye Muslim tó wà ní politics, wọ́n yé tanra wọn jẹ́ bẹ́ẹ̀ ṣe rí wọn o. Kí wọ́n sọ pé àwọn rí láì lórí àwọn Muslim, wọ́n gbìjà wọn. Ah, nítòsílù wọn bá gbé wá, tí pàtì wọn bá gbé wá ni wọ́n máa ṣe. Wọ́n nìkan kan kì í já fún Islam nílẹ̀ Yorùbá yìí. Kí ló dé? Kò sérò tí ó dùn ó tì í. Kí ló dé kò sérò? Kò sí one understanding. Ẹ̀gbọ́n mi sì, kò sí àgbọ́yé tó kó wa papọ̀, alágbọ̀yé tó kó wa papọ̀. Ìṣòro mẹ́ta. Ẹ wá gbọ́ méjì yòókù ẹ̀yẹn wa, ẹ gbọ́ méjì yòókù náà, ṣòro tí ń kojú wa. Ẹ̀yẹn wa nílẹ̀ káàró òjèrè, a ní àwọn ọ̀tá mẹ́ta tí wọ́n ń fọ́ ilé tí Islam kọ́. Wọ́n ti fọ́ fẹ́ǹsì, wọ́n ti já gbogbo ẹnu ọ̀nà pátápátá, kò sínú ilé tí wọ́n ò wọ̀. Ta mẹ́ta lónìí, tí wọ́n bá sọ wípé Christianity, Christian ò ní nílẹ̀ káàró òjìrè, 90% tí wọ́n inú Islam, wọ́n ti kó wọn lọ sí church. Tí ó bá jẹ́ 80%, níbòmíì 70%, ìlú mi ni o. Tẹ́ ẹ bá rí àwọn Christian, ẹbí lè rí daddy rẹ̀, daddy rẹ̀ lè jẹ́ Muslim tàbí kó jẹ́ Muslim rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di Christian. Bí òun gangan bá jẹ́ Muslim, daddy rẹ̀ Muslim ni ó jẹ́. Bí daddy rẹ̀ bá jẹ́ Muslim, daddy daddy rẹ̀ Muslim ni. Èrò inú ilé tíá, èrò inú ilé tíá, òun ni wọ́n wá kó tó ti wá dọ̀tá wa báyìí, tó lóun ọ̀bá wa ṣe mọ́. Àwọn èèyàn yìí dẹ̀rí, tí wọ́n bá fẹ́ kó wọn, wọ́n á kọ́kọ́ gbèsè àwọn èèyàn lé pé àwọn èèyàn tí ń sí ọ́, àwọn èèyàn tí ò fẹ́ràn rẹ. Débi pé tí a bá ti rí Muslim tó kó ònú Islam báyìí, kò ní padà like Muslim mọ́, wọ́n gbé ọ̀tẹ̀ sínú ẹ̀. Today, ogun Christianization ó ń ja àwọn èèyàn wa seriously. Títí bí a ṣe ń sọ̀rọ̀ yìí, àti rí ọ̀nà láti stop ẹ̀. Àwọn ọmọ ìyá tí wọ́n dìde nílẹ̀ káàró òjìrè, tí wọ́n ṣàṣeyọrí láti stop Christianization, wọ́n ti wá wàhálà sí gbogbo wọn ní àbáwọn gan mọ̀ fọ ara wọn fa wàhálà tí gbìyànjú tí wọ́n ṣe òfin ní lọ déédéé mọ́. Ọlọ́run bá ní wà pẹ̀lú àwọn ọmọ ìyá wa tí wọ́n ṣe cooperative, àwọn tó jẹ́ star bẹ̀ gangan ní ń bára wọn jà lónìí. Àwọn ọmọ àlùbáríkà dẹ̀ ní gbogbo wọn. Kódà ìmí ń bẹ́nu wọn tó pé wọ́n ti sọ di ọ̀tá àwọn alùsùn náà, àbá ọ̀tá ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí. Ẹlòmí ọ̀kọ́jú mọ́ cooperative ẹ̀ ti ń ṣe. Ẹ wá dúró èèyàn tó gba Islam tó cooperative. Kò sí táwọn èèyàn dìde fún ju pé nínú ìṣòro tí Islam lẹ̀ káàró òjèrè lé òun náà ni ká máa dà lọ ṣọ́ọ̀ṣì. Kódà ẹlòmí ó gbé ìbòrí lọ, òun tìjáàbù tìjáàbù ẹ̀ ni ó gbé lọ ṣọ́ọ̀ṣì. Àwọn òṣèré wá tíá. A ní ìṣòro tí ń jẹ́, tí ń jó wa, tí ń banú ilé wa jẹ́. Àkọ́kọ́ ń bẹ̀ tó tóbi jù lónìí tí wọ́n náwó sí, tí ó sì sinmi lónìí olónìí iná ní Christianization. Ìṣòro ẹlẹ́ẹ̀kejì tí ń bá wa jà lọ́wọ́ iná ní ìṣòro àtàzározum, àtàfúríkọ̀, ìjàngbọ̀n sáá. Ìjàngbọ̀n yẹn nígbà míì yóò wà ní àwòrán àgbọ́yé ẹ̀sìn kan tá a máa jà sí. Ìgbà míì yóò wà ní àwòrán òṣèlú tá a pinra wa. Ìgbà míì inú ni bí ni tẹ̀sí ẹ̀ ní rí díẹ̀, àfáà bí yóò bú bí, yóò bú bí tí ó kì í ṣe pé lórí mọ́sí alẹ́ ìṣẹ́ká wọ́n kà búra wọn, wọ́n bára wọn jà. Àwọn kan wọn bẹ tọ́ pé wọ́n ń tapó sí bá a sì máa kọ̀ntínú lórí ká máa fi àwọn nǹkan tí ò yẹ ká fi jà, ká máa fi jà. Ìyẹn ń da mùsùlùmí Yorùbá láàmú bí bá a ṣe ń sọ̀rọ̀.
Bá a ṣe ní ìṣòro Christianization la ní ìṣòro disunity, ìjà láàrin ara wa, àìfẹnukò. Kí ló dé tí mo fi ní èyí yẹn? Òun náà jẹ́ kan ní ìṣòro àgbà tí ń bá wa jà, nítorí pé ìgbà nǹkan jẹ́ sí ni kò tó nǹkan. Àwọn kan sì ń bẹ tí wọ́n ń sponsor rẹ̀. Ó ṣe ni mo sọ fún yín tí ó yẹ pé wọn ò bẹ lọ́hùn kí mùsùlùmí Yorùbá ó unite. Wọ́n ń sponsor rẹ̀ láti abroad, wọ́n tún sponsor rẹ̀ láti inú ilé. Àwọn tí wọ́n fẹ́ kí wọ́n máa sọ kátàkátà, wọ́n ti prepare wọn. Ẹ máa sọ kátàkátà, ẹ máa dàrú. Ẹlòmíì wọn ò sponsor rẹ̀, ṣùgbọ́n ṣẹ́ tí ń ṣe ọkọjá kí wọ́n sponsor ẹ̀. Kíní ẹlòmíì gan tó fẹ́ gbàgbọ́ yẹ́ ẹ̀sìn gan kọjọ́ ọkà kọ́ mọ́. Àwa tí à ń pera wọn lálùsùnà à ń ṣe, àwọn ọmọ ìyá wa tí à ń pera wọn ní súfì àná ń ṣe. Wọ́n láwọn èèyàn tí wọ́n sponsor tí wọ́n ní wọ́n fi súnà da Yorùbá láàmú, Yorùbá Muslim láàmú, wọ́n fi fọ́ wọn. Bẹ́ẹ̀ náà wọ́n ní àwọn èèyàn kan nù súfì, wàláhì tàlà, tí àwọn intelligent agent, àwọn foreigners tí wọ́n mọ̀ sọ̀rọ̀ wọn. Bó ṣe wà nù súnà lọ́wọ́ nù súfì, wàláhì súnà lọ́la sọ tó pé iṣẹ́ tí wọ́n á ní wọ́n á ṣe wọ́n náà ni pé ẹ má jẹ́ kí Yorùbá Muslim wọ́n fẹnu kù. Ẹlòmíì wọ́n ràn wọn ọ̀jọ́ ọmọ ṣẹ́ tí ń ràn, ẹlòmíì wọ́n ọ̀ràn ní nǹkan káwọn oṣù fún lówó, ọkàn ń ṣiṣẹ́ bí ẹni tí ń ràn ni. Àwọn kan ń bẹ, wàláhì wọ́n ràn wọ́n ni, wàláhì wọ́n ràn wọ́n ni. Ó sì ń bẹ nu wọn táṣìírí wọn tú tí a lọ. Ogun ni ó yàtọ̀ sí pé wọ́n lá unite, ìṣòro general nípa unite, àmọ́ wọ́n rán àwọn kan pé kí wọ́n máa ṣiṣẹ́ lórí bá a ṣe ní unite. Ìyẹn gbóná tán. Wọ́n sponsor kan túrú àwọn intelligent agent ìfẹ́ dápọ̀ wọn, wọ́n takété. Àwọn kan wọ́n operate ní Áfíríkà, àwọn kan láti rí ọ̀nà Morocco, àwọn kan láti rí ọ̀nà Saudi Arabia, àwọn kan láti rí ọ̀nà àwọn àlùmí náà. Nífẹ̀ẹ́ sọ̀rọ̀ tó pọ̀ níbi AI. Àwọn kan láti Egypt, àwọn kan bẹ, àwọn tó wà lábroad ni wọ́n ń lò wọ́n. Ẹ tún sọ aláìkí ọ̀rọ̀ yín tẹ́ ń sọ, ẹ wò, àbáyé fi kámẹ́rà ránṣẹ́, àbáyé fi owó ránṣẹ́, ẹ wò ah kílẹ̀ ní ìdí gan-an. Àwọn yẹn kan bẹ, wọ́n kówó ṣe alápò wọn ní àwọn àfáà tó bá fẹ́ máa da nǹkan rú ní kẹ́ ẹ máa tọ́jú ti àfáà tó bá ń sọ kótókótó tí ó lè ba ẹ̀sìn jẹ́, òun ni ẹ máa súnmọ́ ti kàkà máa síbẹ̀ nípa ẹ̀ràn lọ́wọ́. Àwọn míì ló kọ pé mo fẹ́ pèpè súnà ni wọ́n rí i pé ètò fẹ́ máa wí yìí yóò da àárín gbogbo Yorùbá rú, gbogbo ibi tí mùsùlùmí bá wà yóò dàrú. Wàláhì bó ṣe rí nu wọn. Ẹlòmíì wọn ò sì ránṣẹ́ kankan, ẹnìkan kan ọ̀kan tà tí ẹnì kò fún lówó, àmọ́ ṣẹ́ tí ń ṣe ó burú ju ẹ tí ń fún lówó lọ. Bó láti fẹ́ sí pẹ̀lú àwọn yẹn náà? Ìṣòro ni o. Ìṣòro míì ni ìṣòro àwọn ẹlẹ́bọ àtàwọn tribalist tí wọ́n ń pèpè sí ẹ̀yàmẹ̀yà. Àwọn ẹlẹ́bọ tí wọ́n ránṣẹ́ ní òkè sí ẹlẹ́bọ tó ń ṣe ti ẹ̀jẹ̀ jẹ́ o. Ọlọ́run ní gbogbo ẹni tí ó bá gbógun tì ẹ má gbógun tì o. Ṣùgbọ́n àwọn tí wọ́n bá jẹ́ pé wọ́n bá ń gbógun tì ẹ wọ̀ ọ̀nà bó lẹ́sìn gbára yín lẹ̀. Àwọn tí wọ́n ránṣẹ́ ni o, wọn ò ní agbógun ti Christian. Àbí ètò bá gbógun tì á, àgbọ̀dọ̀ bó láti gbára wa lẹ̀ lọ́wọ́ rẹ̀. Ètò gbógun tì á tó fẹ́ sọ wá di kèfèrí, wọ́n fẹ́ pa ẹ̀sìn wa rẹ́, wọ́n fẹ́ dá wa dúró, kò fẹ́ jẹ́ kẹ́sìn wọ́n tẹ̀síwájú. Ọlọ́run ní káwọ́ náà bó láti gbára wa lẹ̀ lọ́dọ̀ ẹ̀. Èyí tí Christian tí ó bá ti bá wa jà, àbẹ̀lẹ́bọ tí ó bá wa jà, wọ́n ní a ṣe wá sí fún ni. Tó bá gbọ́ ọjọ́ ìwà, tí ó bá gbọ́ a máa ṣe wá sí tí a lọ, a lè mú dandan o. Ìṣòro tó wá parí nǹkan èyí ó búta, torí pé agbára wa kò lè ká àfi tó bá ti sọ tán ẹ máa fi hàn. Ìṣòro àsìkò, ìjọba tí ò da, ìjọba tó fèèlì, èyí bó ṣe ń na mùsùlùmí ní na kẹsẹ̀. Ṣùgbọ́n torí pé mùsùlùmí lọ́pọ̀ lórílẹ̀‐èdè òní ó jìyà rẹ̀ jù náà. Mùsùlùmí ò tún léètò tó fi lè face àwọn challenges yìí, yóò jìyà pọ̀. Ṣe rí ṣòro àjẹ́ àmú ètò ẹ̀ pé àìríjọba ìṣe olóbi, ìṣòro ẹkọ́nọ́mì. Ẹ kàn ń wò pé ó ń ja gbogbo wa lógun, àwa mùsùlùmí ló kó bá jù. 80% ẹn tó kojú tí ìnira bí situation orílẹ̀-èdè ṣe rí, 80% tó jìyà rẹ̀ mùsùlùmí ni.
Orí bínú ilé wa ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti irú àwọn àyè tí wọ́n pín àṣẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbá àyè tá a bára wa, àbí ìtẹ́ pé àfọwọ́ ara wa fà á látara àìdásí gbogbo tó yẹ ká dá sí. Today ìyẹn wá gbó kangan pé pé a ti rí àìmọye alùsúnà tó ti di ìdàkudà àti súnà wọn àti bídíà kò tí ẹ̀ sí kankan látara pé bí situation country ṣe kíni ó ṣe rí. Ó bá àfáà mi jẹ́ ó sọ dìdàkudà, wọ́n jẹ́ ọmọ wa tí ọ̀sọ̀nù káàkiri. Today wọ́n ní àfáà tó ní ìyẹn ó mú ṣé ọmọ tí ó jẹ́ tí à ní ọba gbogbo wa ni o, àmọ́ ibi tó ti affect Islam ti pọ̀ jù. Àwọn ìṣòro márààrún yìí, ìṣòro tó kápítà ni tó ń bá Yorùbá fa. Á jáde kó ń bẹ lágbára Ọlọ́run, gbogbo ìṣòro pátá jáde kó ń bẹ, ṣùgbọ́n ọ̀nà àbáyọ rèé. Ọ̀nà àbáyọ mẹ́ta kan bẹ mo fẹ́ dánu mọ́. Ọ̀nà alákọ̀ọ́kọ́, ìjọ kálukú ó lọ ronú. Àwọn tí bá ń rìnrìn iṣẹ́, tí ń ṣe iṣẹ́ tó lè mú kí á kó ònú ìṣòro yìí, ẹ lè bá wọn kọ́nà, ẹ wádìí wọn. Àwọn tó ní ìròrí tí wọ́n sì ní àgbékalẹ̀, wọ́n lé ètò, wọ́n ní plan, ká lọ́jọ́ ìwọ̀n lò. Movement wà, iṣẹ́ Islam wà nílẹ̀ káàró òjìrè tí ń gbìyànjú pé òní yìí kọ́mọ exist lọ́la, òní tí ò da yìí kọ́mọ exist lọ́la, kí àyípadà bá gbogbo tó bàjẹ́ lónìí. Òdodo ọ̀rọ̀ kan tí kọ́kọ́ sọ fún yín nù. Ọ wà o, bọ́ọ̀bà tí ì rí àbó orí ò tí ì gbọ́yé, gbìyànjú láti wá rí, sì gbìyànjú láti gbọ́yé. Wọ́n bẹ̀ sọ pé téèyàn bá jókòó tí wọ́n, téèyàn bá join wọn, ọ̀la ọ̀dà fún Islam movement wa. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwa mùsùlùmí lásìkò yìí, ẹ lọ́ọ́ mọ̀ yìí pé gbogbo ohun tó bí wàhálà wa, ohun tó bí wàhálà wa, ọ̀nà rẹ̀ náà láti rí solution. À ń búra wa, à ń bára wa jà, ìdákejì náà solution, ká má búra wa mọ́, ká má bára wa jà mọ́. À ń níra wa nú, ẹ̀já gbàgbé ẹ̀, ẹ̀já lọ gbin ìfẹ́ sínú ara wa, ká fọ̀ọ̀sì ẹ̀mí wa láti nífẹ̀ẹ́. Ẹ̀ ń bá bu ọmọ bù padà, ẹ̀ ń bá bọ́ ọjà má bàjá padà. Yọ́ máa wáyé, kò sí kọ́ máa wáyé, ṣùgbọ́n ẹja máa fọ́ ẹ̀dẹ̀ kọ́ máa ṣe pé tí nǹkan yìí ni ò ní jẹ́ àmójútó tó yẹ ká mójútó. Tó pa bẹ́ẹ̀, mo pè ẹ̀yin brothers tẹ́ wà lórí social media, ẹ lọ já mi níbi àǹbára ẹni jà. Àwọn tí wíwìkú wì ẹ fi álẹ̀. Tẹ́ bá fẹ́ kúrọ́dù fún ẹ, má dàkọ̀ wọn, ẹ má bu wọn, ẹ kàn ra ṣàlàyé ní tí wọ́n bá sọ tọrọ, ẹ ṣàlàyé ẹ táwọn èèyàn pé èyí bó ṣe kí èyí ò ríre o, bó ṣe kí èyí láì búyàn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí gbogbo wa ká lọ lu abala yìí, ká fààyè gbára wa, ká fẹ́ràn ara wa. Solution tó parí ẹ̀, èèyàn wa, ẹ jẹ́ á máa relate, ẹ jẹ́ á máa connect, ẹ jẹ́ á máa mọra wa, ká máa pàdé ara wa, kájọ máa fọ̀rọ̀ wérọ̀, kájọ máa meet ara wa. Kódà kọ́nà wa jìn, tó bá gbéra níbi tó jìn, tó wọ́n mọ̀ ìyá rẹ̀ kan lọ tó rò bí ha ọ̀la Islam ń bẹ lọ́dọ̀ ẹ̀ yìí, bí mo ṣe ń fura sí ha, bó ṣe lọ tó bọ̀ wọn, ó ń gba àdúrà àwọn màláìka, ó sì wà lábẹ́ ìyọ́nú Ọlọ́run, ó ní ládàá tó gbà. Nábì wà lọ́pọ̀ aláṣẹ pé ká máa ó ní gbogbo àwọn tó máa ń ṣe tí wọ́n ń bẹ̀rẹ̀ àwọn wò báyìí, wọ́n wà náà tí wọ́n wà lè jẹ náà. Kódà wọ́n à ní sínú òrùn jọ àlìkìyàmọ̀, almutazawirun, wọ́n máa pariwo jọ àlìkìyàmọ̀ ní ayna almutazawiruna fiyya, ẹ̀yin tẹ́ máa bẹ̀rẹ̀ ayín wò níbo lẹ wà, ayna almutajalisina fiyya, ẹ̀yin tẹ́ máa bára yín jókòó, tẹ́ jókòó, tẹ́ máa discuss ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀jẹ̀ àwọ̀ ara wa rí. Àwọn yẹn ká ń bẹ nílẹ̀ káàró òjìrì tọpọlọ wọn pé wọ́n bẹ náà ẹ̀yìn ọ̀dọ́ náà, wọ́n bẹ náà alálàáfà, wọ́n bẹ náà àwọn ọ̀mọ̀wé, wọ́n bẹ náà politician gan tó ọpọlọ wọn pé àwọn kan tá à ń sọ yìí ó yé wọn. Ẹ pàdé ara yín, ẹ ṣiṣẹ́ papọ̀, ẹ cooperate papọ̀. Àwọn kan mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́nà àbáyọ tèmi rò pé ó lè jọ́nà àbáyọ fún wa. Ọlọ́run wà pẹ̀lú wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala mursalin, AlhamduliLlahi rabbil alamin.